Èèyàn bá ti mọ̀ fọwọ́ bà rárá, ẹlòmíì ò lè gba pa àkí. Àwọn ìyá wa tí wọ́n wọlé bọ̀, ìyá Khalidi, àwọn Alhaja Fathia Williams, kọ́lọ́ba ṣe dáadáa fún yín. Àkí ìyá Ìbàdàn, á padà farabalẹ̀ kí yín. Akí bàbá òkú tó tẹ̀lé wọn náà, mọ̀fẹ́ á tún ìmẹ̀kù, akí àwọn náà, ọmọ Àfọlábí. Kíní ti bọ́ sójú ká bẹ̀rẹ̀ bàtà tí ní bàbá oníkó mọ́ báyìí, ọmọ ọmọ ò lè wọ́ mọ́. Láìlà àyàfà dáníwáyé, láìlà àyàfà tó rí ṣe, jọ̀wọ́ jẹ́ kó rí mi kó sùn ọ̀rẹ́.
Láìlà àyàfà dáníwáyé.
Dáníwáyé.
Láìlà àyàfà tó rí ṣe, jọ̀wọ́ jẹ́ kó rí kó
Bí wọ́n náà bá lọ opportunity bá wa kọ́. Láìlà àyàfà dáníwáyé. Ìlà àyàfà tó rí ṣe, jọ̀wọ́ jẹ́ kó rí mi kó sùn ọ̀rẹ́. Jọ̀wọ́ jẹ́ kó rí mi kó sùn ọ̀rẹ́. Ẹ dákun, kó tó di pé a bẹ̀rẹ̀ ètò yìí nínú Ìsìláàmù.